Aláròye máa wí o.
Èyí lohun tíjọba fẹ́ẹ́ ṣe fáwọn báǹkì orí ayélujára tí wọ́n ń dúnkookò mọ́ àwọn oníbàárà wọn. Ní báyìí, ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ kan tó ń rí sọ́rọ̀ ìdáàbòbò àwọn aráàlú lọ́wọ́ àwọn oníṣòwò lórílẹ̀‐èdè yìí, Federal Competition and Consumer Protection Commission (FCCPC), ti ṣe ìkìlọ̀ pàtàkì fáwọn iléeṣẹ́ báǹkì orí ẹ̀rọ ayélujára gbogbo àtàwọn iléeṣẹ́ tó ń yáni lówó lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé báwọn oníbàárà wọn kò bá tètè dá àwọn owó náà padà fún wọn, wọn á máa dúnkookò mọ́ wọn lórí fóònù. Àjọ FCCPC ní àwọn kò ní í káwọ́ gbéra mọ́ lórí ọ̀rọ̀ náà nítorí pé ó ti dé sétíìgbọ́ àwọn pé ọ̀pọ̀ ìgbà làwọn báǹkì orí ẹ̀rọ ayélujára yìí máa ń kọ àtẹ̀jíṣẹ́ tí kò dáa sáwọn oníbàárà wọn, tí wọ́n á sì máa dúnkookò mọ́ wọn lórí fóònù pé àwọn á fojú wọn rí màbo, láì bìkítà irúfẹ́ ohun tí àwọn oníbàárà wọn ń là kọjá lásìkò náà. Wọ́n ní lára ojúṣe àwọn ni láti dáàbò bo àwọn aráàlú àtàwọn táwọn iléeṣẹ́ ayánilówó gbogbo ń yá lówó láti má ṣe jẹ́ kí wọ́n ṣẹ̀rù bà wọ́n mọ́. Wọ́n wáá rọ aráàlú yòówù tó bá ń la irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kọjá pé kí wọ́n yára tètè jẹ́ kí ẹ̀ka àjọ ọ̀hún tó bá sún mọ́ wọn gbọ́ nípa rẹ̀ káwọn bàa lè mọ irú ìgbésẹ̀ táwọn máa gbé. Wọ́n ní ìjìyà ńlá wà fún àwọn báǹkì orí ẹ̀rọ ayélujára tí wọ́n bá gbá mú pé wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀, nítorí kò sí nínú òfin orílẹ̀-èdè yìí pé kí wọ́n máa dúnkookò mọ́ ẹni tàbí oníbàárà tí wọ́n bá yá lówó. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí rẹ̀ ni wọ́n ti ṣàlàyé báyìí pé ó ti dé sétíìgbọ́ wa pé oríṣiríṣiì ọ̀nà èrú làwọn báǹkì orí ẹ̀rọ ayélujára gbogbo àtàwọn iléeṣẹ́ ayánilówóṣòwò máa ń gbà láti béèrè owó táwọn oníbàárà wọn bá jẹ wọ́n lọ́wọ́ wọn. Lára àwọn ọ̀nà náà ni kí wọ́n máa pè wọ́n lórí fóònù nígbà gbogbo, wọ́n á máa fi àtẹ̀jíṣẹ́ tí kò dáa ránṣẹ́ sí wọn. Bákan náà làwọn mìíràn á máa pe àwọn ẹbí àwọn oníbàárà wọn láti bà wọ́n lórúkọ jẹ́. Ju gbogbo rẹ̀ lọ, ọ̀pọ̀ ìgbà làwọn báǹkì yìí máa ń dúnkookò máwọn oníbàárà wọn débìí pé àwọn míín kì í lè fara dà á mọ́, tí ó sì ṣeé ṣe kí wọ́n lọ́ọ́ ṣe ohun tí kò dáa. Gbogbo èyí gbọ́dọ̀ dópin. A kò ní í lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Ojúṣe wa ní láti dáàbò bo oníbàárà àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí. A rọ àwọn aráàlú tí wọ́n ń la irú nǹkan báyìí kọjá pé kí wọ́n jẹ́ kí á mọ̀ nípa rẹ̀, kí wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára. Ìjìyà ńlá wà fáwọn báǹkì orí ẹ̀rọ ayélujára gbogbo tí wọ́n bá jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Kì í ṣohun tó dáa káwọn aráàlú máa gbé pẹ̀lú ìbẹ̀rùbojo láàrin ìlú nítorí gbèsè tí kò tó nǹkan. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.